الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الله أكبر.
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 الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها. يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم، فمن يعمل مثقال ذرة خيرا يره، ومن يعمل مثقال ذرة شرا يره. الله
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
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 الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم، ثم رددناه أسفل سافلين، إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد. الله أكبر.
Allahu Akbar. Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah.
Assalamu alaikum wa rahmatullahi. Assalamu alaikum wa rahmatullahi. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamdu. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamdu. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illallah, Allahu akbar, Allah.
Agbọ́lọ̀ ń tóbi dáadáa ni. Ọba tó ti tóbi ká tó bá gbé tóbi, ẹjá gbé ti tóbi fún Ọlọ́run ọba náà. Ọba tó tóbi náà lọ́ba tó tóbi tí ò sírú ẹ̀. Ọba tí ò sí lánàá, kò sí lénìí. Ó tún dájú pé tó bá dọ̀la kò ní sírú Ọlọ́run ọba náà. Ọba tí ó ń ṣe gbogbo nǹkan ẹ̀ bó ṣe fẹ́. Èyí tó bá ṣe náà ló ṣe. Èyí tí ò bá ṣe kò sẹ́ni tó lè ṣe. Wíwáyé wa kò ṣẹ̀yìn Ọlọ́run. Ibi tọ́lọ́run dá wa sí kò ṣẹ̀yìn Ọlọ́run. Kò sẹ́ni tó ṣe àlọ́sọ fọlọ́run pé ibi báyìí ló wù mí láti kó dá mi sí. Ibi tó fẹ́ dá wa sí náà ló dá wa sí yìí. Àwa dúpẹ́ fún Ọlọ́run ọba náà. Ọba tí a dúpẹ́ fún yìí náà, gbogbo ìgbà náà ló tóbi tá a sì máa gbé tóbi. Fìlẹ́ẹ̀lì wà nahar àti ọ̀sán wa àtòru wa, gbogbo ẹ̀ náà la fi máa gbé tóbi. Àwa dúpẹ́ fún Ọlọ́run ọba náà. Ọpẹ́ tó pọ̀ là ń dá tá a lè dá tán. A máa dá títí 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 lórí dáadáa tó bá ṣe fún wa, a máa dúpẹ́ lórí ẹ̀. Lórí tó bá tún kù díẹ̀ náà, kò sí ìtọ́ta fẹ́ fọlọ́ àfi ká dúpẹ́ fọlọ́run ọba náà. Ìtọ́lọ́ ń ṣe fún wa yìí náà, a dúpẹ́ fún Ọlọ́run ọba náà. Mímọ́ ni fún Ọlọ́run ọba náà ní àárọ̀ wa àti ní ọ̀sán wa àti ní gbogbo ìgbà wa, a ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run ọba náà. Ọba tá à ń fọ̀mọ́ yìí, ọba tó ti mọ́ ni láti pilẹ̀. Iye pé àwa láṣẹ wá fọlọ́run mọ́, láti pilẹ̀ ló ti mọ́. Yóò sì máa mọ́, yóò máa mọ́, yóò máa mọ́, yóò máa mọ́ títá yóò fi parẹ́ ni. Ẹ bá gbé títóbi fọlọ́run ọba náà. Ọba tá à ń wí náà, ọba tó ṣe pé ó gbà wá láàyè, ó sì ní ká pẹ̀lẹ́ tí ó di ọdún yìí. A dúpẹ́ fún Ọlọ́run ọba náà. A jẹ́rìí pé Adéwálé Ànábì wa Muhammad, ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni. Ànábì náà, ẹni tó wá mú ayé yìí tó wá sọ di ọ̀tun. Tó bá sọ pé èèyàn di àtúnbí nínú ayé, àwọn táwa ní ẹ̀sìn Islam la dàtúnbí. Ẹ àwa làtúnbí. Bẹ́ẹ̀ wá sọ pé òun àtúnbí, kò sẹ́ni tó dàtúnbí lẹ́yìn àtàwà lójú ọ̀nà tọ́lá àtànábì wa Muhammad. Torí pé àwa la ṣe nǹkan tọ́lọ́run fẹ́ àti ìfẹ́ Ọlọ́run. Ọlọ́ba yìí tá à ń ṣe inú ẹ̀sìn yìí, Ọlọ́run kó gbà lọ́wọ́ wa, kó má dàlù wá láyà. Wọ́n lá Ànábì wa Muhammad àti gbogbo wọn sàábé tí wọ́n bá ànábì náà lò gbà, tí ó lọ́kùnrin lóbìnrin wọn, tí ẹ̀sìn fi rọrùn fáwa láti ṣe. Torí pé àwọn èèyàn ti fojú winá ẹ̀sìn kọjá. Àwa ìyá wa gbádùn láyé ni. Ẹ bọ́bá sọ̀rọ̀ lágbé sìgá, kò rẹ́sì gbéga, ẹ̀sìn ló gbòǹga. Torí pé nígbà tó dáa fún inú ẹ̀sìn, lòun náà lè sọ pé èmi náà gbé sìgá. Níjọ́ tẹ̀sìn le, táàrẹ́ èèyàn tí ó ṣe, kò sẹ́ni tó jẹ́ gbórí ìta ń jọ́ náà. Gbogbo àwọn tó wá gbárùkù ti ẹ̀sìn Islam náà, látọ̀dọ̀ Ànábì wa Muhammad, látọ̀dọ̀ Abubakar, lọ́dẹ́bi tó dé, lọ́dẹ́ tàbí ìnà, tàbí tàbí ìnà, wà ìmọ̀mù àdìsí ìnà, àti gbogbo àjọmọ́ ọlọ́kùnrin àti lóbìnrin tá à ń gbé ìsìn náà ga, má jẹ́ kẹ́sì Islam kú nulẹ̀ wa, má dàlù wá láyà. Ọwọ́ ta tẹ́sí àjọ lọ́mọ ọlọ́mọ má dàlù wá láyà, má lò ràn wá ń ṣe ń bẹ̀. Tí ìjọ tẹ́lẹ̀ kọ̀ọ̀kan náà tá a lọ pàdé nǹkan tá a ṣe lọ́dọ̀ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà kó máa bá Ànábì wa Muhammad.
Ìbádàlá á pé àwa ẹrú sí Ọlọ́run èyí tí mọ̀nà kan la wá má déhùn ẹ̀ṣẹ̀ ẹ̀ gbogbo àwọn òjíṣẹ́ ni látòrí babaláwa Adam, torí pé tá a bá wo iṣẹ́ tí wọ́n lọ ṣe ní Hajj, ìpìlẹ̀ lọ́dọ̀ babaláwa Adam ló ti wá. Àràfá tí wọ́n lọ gùn lánàá, táwa náà tá a kórajọ sí àyè wa, táwa náà ń bẹ Ọlọ́run, torí pé wà ní àdìsí pé tó bá di jọ́ Àràfá, àwa tá a bá lè lọ Mẹ́kà ẹ, tá a bá lè bẹ̀rẹ̀ àwọn láti first of Hajj, tó bá di jọ́ Àràfá yẹn ká gbààwẹ̀. Tá a bá gbààwẹ̀, tó bá di yọ̀ǹdì náà tó jọ́ Àràfá yẹn, káà náà ká kóra dúró, kó ṣe pé kò sí nǹkan tá a máa sọ àfi gbólóhùn Ọlọ́run lá máa pè, Ọlọ́run lá máa sádi, Ọlọ́run lá máa wá foríjì lọ́dọ̀ ẹ̀, Ọlọ́run lá máa dúpẹ́ fún, Ọlọ́run lá fi gbogbo nǹkan wá fún ẹ. Ìyẹn lọ́jọ́ àná. Ṣùgbọ́n bí Nàìjíríà ṣe rí ẹ, wọn ọmọ àwọn ọmọjọ́ Àràfá, wọn ọmọjọ́ kan, wọ́n gbogbo ibi tó bá ká ẹ mọ́ náà, àbí kò jẹ́ ẹni tí ó pọ̀ ní ẹ máa jí rẹ̀ bẹ̀ fọlọ́ nínú ọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀, jẹ́ kó jọ́rọ̀ tó dáa. Ẹ jẹ́ kó jọ́rọ̀ yìí lálẹ́ kíláàsì pé wà kúlù kọ́ lan ṣẹ̀díìdà. Tó bá sọ̀rọ̀ tó ṣe kiri ọ̀rọ̀ tó dáa, kì í ṣọ̀rọ̀ àlùfàṣà ẹ rárá kìíní kan wo wa náà lánàá. Ọlọ́run kó ṣàlẹ̀ ìkọ̀kan wa lẹ̀. Adájọ́ Muhammad wa sọ fún wa, ó ní mọ̀mí ni ayámi àti ìhìndàlá. Ó ní àwọn ọjọ́ tó tóbi tó tóbi níwájú Ọlọ́run, tó tóbi tó tóbi, ó lọ oṣù àjì jẹ́ kan bẹ̀. Ó ní ní oṣù àjì náà, ó lóun wá ṣe àwọn 10 àkọ́kọ́ ìwọ́n ṣe pàtàkì fún wa, òun ṣe pàtàkì. Lẹ́yìn bá lọ wọnú àlùfáà nínú sọ́tò fájìlì, ibẹ̀ lọ́wọ́ sọ wá pé wà ní fájìlì wà láyà àlè àṣẹ. 10 àkọ́kọ́ ní oṣù àjì lọ́wọ́ sọ fún wa. 10 àkọ́kọ́ yẹn lọ́wọ́ ṣe fún wa ní dáadáa bẹ́ẹ̀. Ó ní wàá ṣe fẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ o. Àbí àwọn iṣẹ́ dáadáa, àwọn iṣẹ́ dáadáa, ó ní ká pọ̀ nú ẹ̀. Bákan náà, wọ́n tún ní ká máa ṣe gbólóhùn la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Ká jẹ́ kó pọ̀ nú gbólóhùn wa. Bákan náà, ká jẹ́ tó pọ̀ nú ọ̀sẹ̀ kébìr. Gbólóhùn Allahu Akbar, máa gbólóhùn tóbi. Allahu Akbar, Allahu Akbar, la ilaha illallah, Allahu Akbar, walillahil hamdu, la ilaha illallah, al-mulku al-qudus, la ilaha illallah, ala kulli shay'in qadir. Gbogbo ibi tó bá wọlé, tó bá ti gbọ́dọ̀ tóbi, bá gbọ́dọ̀ sí mọ̀ pé ah, ẹrú mi ń bọ̀, ó mọ pàtàkì ìlú Ọlọ́run. Ẹ wọ́n ká wá síbẹ̀. Bákan náà wọ́n tàbí ká sì máa dúpẹ́ fún Ọlọ́run. Ká máa dúpẹ́, ká dúpẹ́ fún Ọlọ́run ọba náà. Ọba tó ṣọ́ àwa láti pàtàkì tó pọ̀ ní ti ọdún yìí. Abọ́lájọ aládájọ́ lu àyè lánàá tí wọ́n ti lọ síwájú Ọlọ́run. Wọ́n pọ̀ táàlì kà wọ́n tán.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
A fi ń ṣe ìrántí Ànábì Ibrahim tó ṣàdéhùn fún Ọlọ́run, tó dẹ̀ má déhùn ẹ̀ṣẹ̀, tọ́lọ́run wá fi ohun tó dáa rọ́pò fún un. Pé kó tó yẹ pé jọ yẹn tó ọmọ gbogbo ọmọ ẹ̀ ló pa ni, kò ní kí ẹnìkan kan mẹ́sìn ni bí wọn kò sẹ́ni tó máa sọ pé kó lọ́mọ mọ̀ kó wá pa tó máa dúró. So ìyẹn fi hàn yí pé Ọlọ́run kàn fẹ́ gbọ́ngbọ̀n wa wò. So pàtàkì náà ni pé tí mùsùlùmí bá ń fèsì wàhálà kan, kó ṣọ́ra láti jẹ́jẹ́ nígbà tọ́lọ́run tó bá ṣe báyìí fún mi, má ṣe báyìí padà, kó má sọ ní wàràwàrà, kó sọ níwọ̀nba kan tó lè ṣe pé Ọlọ́run tó bá fún mi, máa dúpẹ́. Jọ́n tó bá sọ pé ọpẹ́ nìkan ló dá nǹkan kan tó bá nígbà yẹn, á fi ṣe kí ni, á fi dúpẹ́. Ẹni pé tọ́lọ́run bá tá a bá ṣàdéhùn, ká ṣáà máa gbìyànjú ká má déhùn wá ṣe.
Láti gbogbo àwọn tó wà lájò wọn á wálé, àti àwọn tó wà nílé, gbogbo àjọ kó àjọ ṣọdún á lè yẹ gbogbo wọn. So ilé ìlú gbogbo àwọn ẹlẹ́sìn mímọ́ táwọn náà bá rí bá ṣe ń ṣe, wọ́n lè darapọ̀. Àwọn ọmọ wa ìlú náà wọ́n ní lè bá join ìsìn, wọ́n lè bá wọn ṣe.
Ọdún iléyá tí a ń ṣe, gẹ́gẹ́ bí ó ṣe jáde nínú útúbà tí bàbá chief imam wa ní ìlú rẹ̀ wọ́n tí wọ́n bá wa ṣe, òun náà ni pé ọdún yẹn ó dá lórí pé bá a ṣe máa mọ iyì Ọlọ́run ọba ẹlẹ́dàá wa gẹ́gẹ́ bí alágbára lórí gbogbo nǹkan, àti pé láti máa bọ̀wọ̀ fún lórí gbogbo ohun tí ó bá pa wá láṣẹ láti ṣe. Torí pé tá a bá wo iléyá náà, ó ní í ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ ìgbésí ayé ànábì wa Ibrahim aleyhi salam, nígbà tí Ọlọ́run bá bùn lọ́mọ. Ó ti jẹ́ sí pé nígbà tí Ọlọ́run fún lọ́mọ yìí, ó ti dàgbà, ó ti di ẹni tí kò ní okun mọ́, ṣùgbọ́n tóun ti bẹ́ẹ̀ náà, Ó ṣèlérí fọlọ́run pé ọmọ yìí òun á tún fi jọ́sìn fún Ọlọ́run. So ó ṣe ìgbìyànjú láti mú ìjọsìn yẹn, láti mú ṣẹ ìyẹn ìlérí pé òun fẹ́ fọmọ yẹn jọ́sìn fún Ọlọ́run, kó tó di pé Ọlọ́run wá pààrọ̀ ọmọ yẹn fún un, tó wá fún un ní ẹran àgbò, èyí tó ń jẹ́ ní tá a fi ń paléyá lẹ́nìí. Eléyìí náà jẹ́ ẹ̀kọ́ fún gbogbo tó ń jẹ́ mùsùlùmí pé Ọlọ́run ọba ó ti la àwọn ìlànà kalẹ̀ fún wa tí ó mọ̀ jẹ́ òfin èyí tí a fi ń ṣe ẹ̀sìn Ìsìláàmù. Gbogbo wa náà la wá gbọ́dọ̀ gbìyànjú gbogbo tó ń jẹ́ àṣẹ Ọlọ́run ká máa ṣe, gbogbo tó ń jẹ́ ẹni tọ́lọ́run ní ká máa ṣe ká jìnnà fún. Ìyẹn ló fi jẹ́ sí pé àwa là ń bẹ̀rù Ọlọ́run, yóò sì jẹ́ sí pé à ń bọ̀wọ̀ Ọlọ́run. Eléyìí ni tí ọdún iléyá tó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ nínú àwọn ẹ̀kọ́ míì tó rọ̀ mọ́ ṣíṣe ọdún iléyá náà. Kọ́lọ́n jẹ́ ká ṣọ̀pọ̀ ọdún láyé.
Ó máa ń tó fún àwa mùsùlùmí ní oore ọ̀fẹ́ láti rántí oore Ọlọ́run níbi ká ṣe kéèyàn ṣe kí la ti máa ń pè, kéèyàn ṣe àníyàn fọlọ́run, kó dẹ̀ fulfill àníyàn yẹn, kó mú kéèyàn jẹ́rìí àmì, kéèyàn ṣe ìlérí fọlọ́run pé màá ṣe nǹkan báyìí tó bá ṣe nǹkan báyìí fún mi. Ọlọ́run dẹ̀ ṣe fún un. Òun náà wá wò pé láti san oore àbí láti dá ẹ̀san yẹn àbí láti fulfill promise ẹ̀, ó fẹ́ rántí májẹ̀mú tó ṣe, láti san májẹ̀mú yẹn. Ó jẹ́ májẹ̀mú fọlọ́run, ó dẹ̀ fẹ́ ó san májẹ̀mú yẹn. Ó tẹ̀lé pé nígbà kan ó gbàgbé, á mú ọkàn ẹ̀ kúrò ńbẹ̀, ṣùgbọ́n Ọlọ́run dá ẹ̀mí ẹ̀ padà láti jẹ́ kó rántí. Ó dẹ̀ ṣe nǹkan tọ́lọ́run fẹ́ kó ṣe, ó ṣe ó mú ìlérí yẹn, ó mú ṣẹ. Ìgbà tọ́lọ́run dẹ̀ rí àníyàn tó fi fẹ́ ṣe, ó rí i pé pẹ̀lú ìpayà àti ìbẹ̀rù ló fi fẹ́ san àníyàn yẹn. Ọlọ́run yọ̀ǹda ọmọ yẹn fún. Bóyá tí kì bá jẹ́ bẹ́ẹ̀, bóyá ọ̀pọ̀lọpọ̀ wa nílé ní, bóyá àbá má lóore ọ̀fẹ́ àti wà láyé, torí pé wọ́n jẹ́ ká mọ̀ wípé àkọ́bí ọmọ ni Ànábì Ibrahim mú láti lọ pa. Tó mì pé tó bá yẹ pé kò Ọlọ́run ò yọ̀ǹda ọmọ yẹn fún nígbà yẹn, bóyá ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àkọ́bí nínú ilé kọ̀ọ̀kan làbá máa lò láti, ṣùgbọ́n Ọlọ́run nínú ọlá ẹ̀ àti àánú ẹ̀, ó mú ìṣòro yẹn, ó mú kúrò fún wa nípa fífi àgbò rọ́pò ànábì, I mean, ọmọ ẹ̀, ọmọ Ànábì Ibrahim Ismail. So pàtàkì ọdún yẹn ni wípé ó fún wa ní oore ọ̀fẹ́ àti máa rántí Ọlọ́run, ká máa ṣe, ká máa mú ìlérí wa, ká máa mú ṣẹ, dẹ̀ ká ní ìbẹ̀rù Ọlọ́run nínú gbogbo nǹkan tí a bá ń ṣe.
بكل.